Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Àwọn tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọ́n gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Ìyà jẹ ọ́, ó ti pa ẹbí kan lẹ́kún, bóyá ọmọ mẹ́ta ló pa ń bẹ̀, ọlọ́pàá wá jàjà mú ó tiẹ̀ jẹ́ kó wọ sẹ́ẹ̀lì, nóòtì ló kọ pé ọmọ yẹn ò gbọ́dọ̀ sùn bẹ̀ yẹn. Ẹ̀rù wa ń ba DPO pé wọ́n lè yọ òun ni ò bá jẹ́ ó sùn bẹ̀. Ó mọ tọ́lọ́ ń sọ nípa rẹ̀. Ìwọ tẹ́nìkan pẹ́ nìkan lẹ́kún tó jẹ́ kó òun ó sunkún. Ó ní man yashfa shafa'atan sayyi'atan yakun lahu kiflun minha. Gbogbo ẹni tó sì pé aburú tí ò jẹ́ káláburú ráburú, Ọlọ́run ni wọ́n jọ jìyà rẹ̀ jọ gbé ìdàlùkìyà ọmọ. Ẹnì kejì làwọn ọlọ́pàá. Gbogbo ọlọ́pàá kọ́ ni ò dá, ọlọ́pàá tó dá ń bẹ, ẹ̀yin ọlọ́pàá aláburú. Ẹnì kẹta làwọn lọ́ọ̀yà aláburú. Ẹnì kẹrin làwọn ẹlẹ́rìí aláburú. Ẹnì karùn-ún làwọn adájọ́ aláburú. Ẹnì kẹfà làwọn gọ́fúnà aláburú àti president aláburú. Kí làwọn máa ń ṣe? Kẹ́nì kankan má gba bribe. Oníkálukú ṣòdodo, ó mọ Ramani yìí, ó gbọ́dọ̀ jìyà. Oníkálukú ò gba bribe, adájọ́ ò gba bribe, lọ́yà ò gba bribe, ẹlẹ́rìí ò gba bribe. Wọ́n bá dájọ́ ọkú fọmọ náà. Kí tí ẹ ń ṣe Ramani ilé mọ́ kan fi ṣe example ni. Ẹ̀ríkẹ́ mi ìgbé ní Abdulrahman, nítorí lè kí n ṣe Abdulrahman, kìdẹ́ ń ṣe Arrahman, aláàní jẹ́ Ramani lórúkọ tiẹ̀. Ẹ kọ́ ni pé gómìnà gbé agbára kan dé ní prerogative of mercy. Ẹni tó pa ẹbí kan lẹ́kún, wọn náà pardon ẹ̀. Ó ń ṣẹlẹ̀ àbí ó ṣẹlẹ̀? Gómìnà tó bá ń ṣe, ẹ dáwọ́ rẹ̀ dúró. Ìjọ gbéǹde yóò ní agbára. Gbogbo ń tá a bá ń ṣe, ká fi bẹ̀rù Ọlọ́run ṣe. Ibi là á dúró sí pẹ̀lú wáàsí wa. Mi ò tó gbà yín nímọ̀ràn, Ọlọ́run ló gba gbogbo wa nímọ̀ràn. Ọlọ́run jẹ́ á lè mú un lò. Òkùnkùn ní kùn kò ní ló máa mọ̀ ní. Wọn tó bá ta sí ẹ bí kò ṣe kí ni, tó bá ta sí ẹ lọ́hùn gan, tó bá kù wọ nìkan, ọ̀dáwọ̀ sàárè ni o, ọ̀dáwọ̀ ni o, ọ̀dẹ́jọ́ rẹ jẹ́ ni o. Ọlọ́run ò ṣeré o. Ẹ jẹ́ á mọ̀ ọ́ lóore fún ìtẹ̀láṣẹ rẹ̀ wọ́n pè lóore. Ẹ máa kírun lásìkò, ẹ máa gbààwẹ̀, ẹ tẹ̀láṣẹ Ọlọ́run, ẹ sokùn ẹbí pọ̀, ẹ bẹ́ẹ̀ ní rìnrìn, ẹ máa fáláìní lóúnjẹ. Gbogbo tọ́lọ́run bá ti fún yín, ẹ fi ṣàánú ẹlòmíì. Ẹ̀yin àfáà wa, ẹ má gbé wá sí jù lẹ̀. Ọlọ́run bá lè kẹ́ ọlá kò ní bá tiwa jẹ́. Lẹ́ẹ̀kan sí àfáà wa bọ̀rọ̀ kìíní, àpàdàsí àbúrò ní kan sí ẹgbẹ́ dání tó ń pè wá sí dáadáa yìí àbúrò.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.